Mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́ ayérayé. Àánú máa ló ń sọ̀rọ̀, agbára kọ́, mo sùn láyọ̀, mo jí láyọ̀, ògo ni fọ́lọ́run.
Ọ̀run ohun ayé kún fún ògo rẹ̀. Ọ̀run àti gbogbo àgbáyé pátápátá kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ ni wọ́n ń kéde títóbi rẹ̀. Kí ni yóò wá ṣe mí tèmi ò ní lè máa gbé ọ̀gá o, bàbá rere? Ọ̀run ohun ayé kún fún ògo rẹ̀. Ọ̀run ohun ayé kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde ògo rẹ̀. Kí ni ó wá ṣe mí tèmi ò ní lè máa júbà rẹ̀ o? Ọ̀run pátápátá àti gbogbo ayé láìkò síbì kan, gbogbo wọn ni wọ́n júbà ògo rẹ̀. Ọ̀run àti gbogbo ohun tó wà nínú rẹ̀ pátápátá àti ayé àtohun gbogbo tó wà nínú rẹ̀ pátápátá o ni wọ́n júbà ògo rẹ̀. Ẹgbẹẹgbẹ̀rún àtàwọn ìràwọ̀ ni wọ́n kéde títóbi ọlá rẹ̀. Kí ni ó wá fẹ́ ṣe mí, Ọlọ́run bàbá ọmọ, èmi tó dá láwòrán ara rẹ̀ láti mọ̀jọba lórí gbogbo wọn o, láti mọ̀ ṣe wọ́n ló ṣe wù mí, láti mọ̀ fi wọ́n dára tó bá wù mí, tí wàá sọ wípé o, ìyìn kò tọ́ sí ọ. Bàbá rere ò, mo mọ rírì rẹ nínú ayé mi o, mo ṣe sọ wípé o, títí lèmi yóò mọ̀ gbé ọ̀gá. Ògo ní fún ọ, ohun ayé kún fún ògo rẹ. Ọ̀run ohun ayé kún fún ògo rẹ. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde ògo rẹ. Kí ni ó wá ṣe mí tèmi ò ní lè máa júbà rẹ o? Ọlá lẹ́wọ̀ lásán o. Ògo lásán ìlékè. Ìyìn lẹ́gùn lẹ́sìn o. Àwa mọ́rẹ̀dì Olódùmarè, bàbá rere. Ọlá lẹ́wọ̀ lásán o. Ògo lásán ìlékè. Ìyìn lẹ́gùn lẹ́sìn o. Àwa márìdí Olódùmarè. Ọlá lẹ máa wọ̀ lásán. Bàbá rere, ọba àkìkì tán, àyìnyìn tán, olórúkọ rẹpẹtẹ, olóríkì tí kò lóǹkà. Ọlá lẹ́wọ̀ lásán o. Oní májẹ̀mú ayọ̀ tí kìí dalẹ̀ májẹ̀mú rárá rárá pẹ̀lú ẹnikẹ́ni. Ọlọ́run asọ̀rọ̀ mọ́tàṣé, asọ̀rọ̀ mọ́yọ̀mù, Ọba àṣeyí òwú tí kò sẹ́nikẹ́ni tó lè yẹ lọ́wọ́ wò. Ògo lásọ ìlékè. Ọlọ́run kìkì ògo, kìkì ìyìn, kìkì ọlá, bàbá rere. Ìyìn lẹ́gùn lẹ́sìn, oníṣẹ́ àrà, ògo ní forúkọ rẹ̀. Ó ṣe bàbá o, ẹ̀kọ́lá lẹ́wọ̀ lásán o, aṣọ ìlékè. Ìyìn lẹ́gùn lẹ́sìn, àwa márèjì Olódùmarè. Ọlá o lẹ́mọ̀ wọ̀ lásán. Ọba àwọn ọba, bàbá tó ju gbogbo bàbá lọ, bàbá tó mọ yìí ọmọ, bàbá tí kì í fọ̀rọ̀ ọmọ rẹ̀ ṣeré rárá rárá. Ògo lásán ìlékè. Ìwọ lọ́lọ́run ògo tó ń jẹ́ èmi lolúwa, ológo dídán, ológo jùlọ, tí kì í pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni rárá, tí kì í fi yìn rẹ̀ fún èrè gbígbẹ́ lórí ohun gbogbo pátápátá tí ó dá, àti pàápàá jùlọ lórí àwa àyànfẹ́ rẹ̀, àwọn ọmọ rẹ̀ tó ṣàníyebíye pẹ̀lú ìrúbọ àti ikú àtàjíǹde Jésù Kristi olùgbàlà aráyé. Ìyìn lẹ́gùn lẹ́sìn, àwa márìdí oníṣẹ́ ìyanu ńlá. Ó ṣe bàbá o, ẹ lásọ o, ògo lásọ ìlékè. Ìyìn lẹ́gùn lẹ́sìn, àwa márìdí Olódùmarè. Ìyìn yẹ ilé rẹ o, Jésù. Ọba tó ṣògo ayé mi dàlà ìlágbára o. Ògo yẹ ilé rẹ o, Jésù. Ìwọ ló ṣògo ayé mi dàlà nìkan ṣe. Ó ṣe bàbá o, ìyìn yẹ ilé rẹ o, Jésù. Ìwọ ló ṣògo ayé mi dàlà ìlágbára. Ògo yẹ ilé rẹ o, Jésù. Ìwọ ló ṣògo ayé mi dàlà ìṣẹ̀ṣe. Èmi júbà rẹ, mo yìn ọ́ lógo, Jésù. Èmi gbé ọ ga, mo júbà rẹ, mo kan sára sí ọ. Ṣebí ìwọ ló sọ mí dalágbára lórí ogun ayé mi. Ogun ìdílé, ègún ìdílé, èpè tó máa jà wọ́n nínú ìran tí mo ti jáde. Ogun ẹ̀jẹ̀ gbogbo pátápátá, èyí yòówù kó jẹ́ ti àdúgbò, ti agbègbè, ti àwùjọ, tinú ìran, ti àwọn ọ̀rẹ́, tàwọn alábàárìn, àbí àwọn tí ìrìnàjò pa wá pọ̀ tí mo mọ̀ àbí tèmi kò mọ̀. Ìwọ lọba tó sọ gbogbo ogun ayé mi dàtẹ̀pa àti aláìlágbára lórí ayé mi, bàbá. Ló sì tẹnu mọ́ wípé ó ṣé Jésù tó fìfẹ́ ńlá dá mi sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ bóra. Owó Olúwa nánú rẹ̀ ló fìfẹ́ ńlá dá mi sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́, Jèhófà. Ó ṣé bàbá, ó ṣé.
Jésù tó fìfẹ́ ńlá dá mi sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ bóra. Ọwọ́ Olúwa lánú rẹ̀ ló fìfẹ́ ńlá dá mi sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́, Mèsáyà. Ó ṣé Jésù, mo dúpẹ́ Jésù, mo yìn ọ́ Jésù fún àánú oore ọ̀fẹ́ tí mo rí gbà tí o fi dá mi sí. Ọ̀pọ̀ àwọn ènìyàn, ẹni tó tó mi tí kò tó mi, ẹni tó lówó tó lọ́lá tó lọ́rọ̀ jù mí lọ, ẹni tí kò ní kankan pápá tó mi o, ni wọ́n ti kú tí wọ́n ti filẹ̀ ṣaṣọ bóra o. Kì í ṣe pé mo pé tàbí mo dára tàbí mo sàn ju ẹnìkan lọ nínú wọn. Àánú, oore ọ̀fẹ́, ojú rere rẹ ni mo mọ̀ rí gbà tí mo tún fi wà dòní olónìí. Tí ogun, ègún, èpè, májẹ̀mú, ìran, ogun ẹ̀jẹ̀ àti gbogbo iṣẹ́ àṣeparí àwọn ẹni ìkà ládùúgbò, lágbègbè, láwùjọ, nínú ìjọ, nínú ìran, níbi iṣẹ́, ládùúgbò, lójú ọ̀nà, ọ̀kọ̀ọ̀kan nínú wọn ò fi lágbára lórí ayé mi àbó ohunkóhun kan tí ṣe tèmi tí gbogbo ògo ìyìn ọlá fi jẹ́ tìrẹ ni mo ṣe ń tẹnu mọ́ wípé èmi mọ̀ọ́rẹ́ o, mo mọ rírì rẹ ni mo ṣe wá dúpẹ́ tí mo ṣe ń ké tantan wípé ó ṣé Jésù oṣù tó fìfẹ́ ńlá dá mi sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ bóra. Owó ló wà nù àánú rẹ̀ ló fìfẹ́ ńlá dá mi sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́, Mèsáyà, bàbá mo gbé ọ ga. Ó ṣé Jésù tó fìfẹ́ ńlá dá mi sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ bóra. Owó ló wà nánú rẹ̀ ló fìfẹ́ ńlá dá mi sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́, Mèsáyà. Ìyìn yẹ ọ́, Ọlọ́run ọba, ọba tó gbọ́ àdúrà. Ògo yẹ ọ́ o, ayérayé bàbá àgbà, elétí gbàròyé o, tó ń gbọ́ àdúrà tiwa. Ó ṣé Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run, ọba tó gbọ́ àdúrà. Èyí yẹ ọ́ o, arúgbó ọjọ́ o, elétí gbàròyé, ọlọ́wọ́ ńlá, alágbára ńlá tó ń gba àwọn tirẹ̀ lágbàtán pátápátá o. Ọba tó gbọ́ àdúrà o, ògo yẹ ọ́ o, Ọlọ́run àtìlẹ́yìn wa, ìwọ tó Gbọ́ igbe wa lójoojúmọ́. Ìyìn yẹ, ìyìn Ọlọ́run wa o, tó gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà. Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn olúwa. Ó ní àánú rẹ̀ dúró láéláé, láéláé, láéláé. Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn olúwa. Torí àánú rẹ̀ dúró láéláé, láéláé. Láṣẹ yan fada o, ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn olúwa. Torí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn olúwa. Torí àánú rẹ̀ dúró láéláé. Èmi fọpẹ́ ìyìn fún Ọlọ́run àwọn ọlọ́run o. Torí àánú rẹ̀ dúró títí láé. Èmi fọpẹ́ ìyìn ògo fún Ọlọ́run àwọn ọlọ́run o. Torí àánú rẹ̀ dúró títí láé. Mọ́ tirẹ̀ o, ẹ f'Olúwa àwọn olúwa. Torí àánú rẹ̀ dúró títí láé. Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn olúwa. Torí àánú rẹ̀ dúró títí láé. Mo mọ rírì rẹ̀ lèmi ṣe fọpẹ́ ìyìn ògo fún ọ. Àánú rẹ̀ tó dúró láéláé tó ń fọhùn lórí ayé mi. Mo mọ rírì rẹ̀ lèmi ṣe yìn bàbá yẹn lógo. Fún títóbi àánú àti ṣeun fẹ́rẹ̀ tó ń fọhùn náà tó ní rere lójoojúmọ́. Àwọn Olúwa, àánú rẹ̀ dúró títí. Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn olúwa. Torí àánú rẹ̀ dúró títí láé. Ọjọ́ dé ọjọ́ ń fọhùn nígbà gbogbo. Torí àánú rẹ̀ dúró títí láé. Òfurufú fi iṣẹ́ ọwọ́ rẹ̀ hàn nígbà gbogbo. Torí ṣeun fẹ́ àánú rẹ̀ fọhùn láti mi láìsàárẹ̀ o. Ọpẹ́ f'Olúwa àwọn olúwa. Torí àánú rẹ̀ dúró títí láé. Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn olúwa. Torí àánú rẹ̀ dúró títí láé. Èmi yìn bàbá yẹn lógo arúgbó ọjọ́ o. Fún àánú rẹ̀ tó ń fọhùn nígbà gbogbo tó dúró títí láé. Èmi kí bàbá yẹn wí pé ó ṣeun lọ́pọ̀lọpọ̀. Fún àánú àti ṣeun fẹ́rẹ̀ tí fọhùn láti mi látàrẹ̀ láyé mi. Olúwa àwọn olúwa. Torí àánú rẹ̀ dúró títí láé. Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn olúwa. Torí àánú rẹ̀ dúró títí láé. Ọjọ́ yọ tuntun lójoojúmọ́ pẹ̀lú ògo tuntun. Torí àánú ṣeun fẹ́rẹ̀ wà títí láéláé. Òòrùn yọ tuntun pẹ̀lú ògo tuntun lójoojúmọ́. Torí àánú àti ṣeun fẹ́rẹ̀ wà títí láéláé. Ó ní ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn olúwa. Torí àánú rẹ̀ dúró títí láé. Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn olúwa. Torí àánú rẹ̀ dúró títí láé. Mo sùn mo jí láyọ̀ àti àlàáfíà. Àánú rẹ̀ tó dúró títí láé ló ṣe yẹn. Mo ń lọ mo ń bọ̀ láyọ̀ láfi ewu kankan ṣe fàjọ. Àánú rẹ̀ tó dúró títí láé ló ń dá mi láre.
Ẹ fi ọpẹ́
f'Olúwa àwọn olúwa. Torí àánú rẹ̀ dúró títí láé.
Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró títí láé. Ìgbà gbogbo ló fi agbára ọ̀tun kún mi o. Ẹ̀mí mímọ́ rẹ̀ kò gbà lọ́wọ́ mi o. Nítorí ṣeun fẹ́ àtànú rẹ̀ wà títí láéláé ni. Ọpẹ́ èyí mi títí ní lọ́dọ̀ rẹ̀ bàbá o. Ẹ fi ọpẹ́ Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró títí láé. Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró títí láé. Sọ̀kalẹ̀ wá o, ọba aládé wúrà, a fẹ́ rí ọ o. Sọ̀kalẹ̀ wá o, ọba aládé wúrà. Sọ̀kalẹ̀ wá bàbá rere, aládé ńlá, aládé ògo, aládé tí kò láfiwé o. Àwọn ọmọ rẹ̀ tún ti dé, a tún ti kóra wa jọ síwájú rẹ̀ o. Àtàwa táwa níbí àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa o. Àwẹ̀ gbàre tuntun, ọ̀sẹ̀ tuntun sínú ayé wa, ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ̀ tuntun, iná ẹ̀mí mímọ́ àtàgbára ọ̀tun o. Darapọ̀ mọ́ wa o, aládé wúrà, sọ̀kalẹ̀ wá o, ọba aládé wúrà. Àwa kò lè ṣohunkóhun kan láìsí rẹ o. Àwa kò ṣetán àti rí ohun tí ń ṣe tènìyàn, gbọ́ ohun tí ń ṣe tènìyàn bí kò ṣe ìwọ nìkan ṣoṣo làwa fẹ́ rí, la fẹ́ gbọ́ ohùn rẹ o. Rántí ọ̀rọ̀ rẹ, má ṣe gbàgbé àwọn májẹ̀mú rẹ pátápátá gbogbo pátárótó. Ó ní kí àwa ká wá ká ké pè ọ́, ìwọ yóò gbọ́ tiwa, nítorí etí rẹ kò fìgbà kan wúwo láti gbọ́ tiwa. Ọwọ́ rẹ kò fìgbà kan kúrú láti gbà wá. Jésù Kristi olùgbàlà, rántí ọ̀rọ̀ rẹ o. Ó ní níbi tẹ́ni méjì tàbí mẹ́ta bá kóra wọn jọ pọ̀ lórúkọ rẹ, ìwọ wà níbẹ̀. Àwa ti ju méjì lọ, àwa ti ju mẹ́ta lọ, ìwọ làwa fẹ́ rí o. Aládé wúrà, aládé ògo, aládé dídán, akiri ṣoore o, aṣoore kiri o, agbanilágbàtàn, ìwọ tó ní gbogbo agbára lọ́run àtayé ní ìkáwọ́ o. Lórúkọ rẹ sáà ní gbogbo eékún wólẹ̀. Ìwọ tó ti dè ìgbèkùn ní ìgbèkùn pátá, ó ti ránṣẹ́ èṣù run gbogbo ìjọba òkùnkùn, ó ti sọ wọ́n di òkú. Ohun tí wọn kò ní agbára kankan mọ́ lórí àwọn àyànfẹ́ gbogbo pátápátá níbi gbogbo. Ìwọ làwa fẹ́ rí o. A fẹ́ rọ́wọ́ agbára ìyanu rẹ lọ́tun ju tàtẹ̀yìn wá lọ nínú yìí ẹ̀ẹ̀kan lọ́sùn oṣù yìí ti tòní o. Sọ̀kalẹ̀ wá tí gbogbo agbára rẹ wá súre, wá sọ̀rọ̀ àṣẹ agbára rẹ sínú ayé wa nípasẹ̀ ìyìn wa ti òní o. Wá tún wa kún fún iná ẹ̀mí mímọ́ agbára rẹ o, nítorí ìwọ nìkan ni ó jẹ́ agbára wa, ìrànlọ́wọ́ wa, àtìlẹ́yìn wa o, olùgbórí wa sókè, olùbùkún ayé wa. A fẹ́ rí ọ o, sọ̀kalẹ̀ tí gbogbo agbára rẹ o, ọba aládé wúrà, sọ̀kalẹ̀ wá o, ọba aládé wúrà. Ó dé, ó dé, ọba aládé wúrà ti dé sáàrin wa. Ó dé, ọba aládé wúrà dé.
Jésù ti dé tí gbogbo agbára ọ̀run àtayé tó wà ní ìkáwọ́ rẹ̀ sáré wá, jẹ́ ká jọjọ mọ́ pàdé rẹ̀ o. Ó dé, ọba aládé wúrà dé. Ó ti dé o láti darapọ̀ mọ́ wa nínú ìyìn wa tòní. Ó ti dé o láti ṣe wá lógo nínú ìyìn wa tòní. Ó ti dé o láti gbé wa ga nínú ìyìn wa tòní. Ó ti dé o láti ṣàṣepé ìgbàlà tó ga jùlọ nínú ìyìn wa tòní. Ó ti dé, ó yá fayọ̀ rẹ hàn, fi ijó rẹ pàdé rẹ̀ o. Ó dé, ó dé, ọba aládé wúrà. Jésù ti dé o, ọba aládé wúrà dé. Ó dé, ó dé, ọba aládé wúrà. Akiriṣore ti dé o, aláṣepé láti ṣàṣepé ayọ̀ tó ga láyé ẹnìkọ̀ọ̀kan wa. Ọba aládé wúrà. Ayọ̀ rẹ̀ dà, jẹ́ ká jọ fi yìn bàbá yẹn lógo fàṣepé ayọ̀ tí ó ṣe. Ó dé, ọba aládé wúrà. Ijó rẹ̀ dà o, jẹ́ ká jọ fi gbé bàbá yẹn ga nínú ìyìn ẹ̀kan lóṣù yìí ó dé. Dé wúrà. Ohùn rẹ̀ dà, jẹ́ ká jọ fi kọrin ògo sí Ọlọ́run ayérayé. Ó dé, ọba aládé wúrà. Àtẹ́wọ́ rẹ̀ ò ṣetán láti lò láti fi gbé bàbá yẹn ga. Ó dé, ọba aládé wúrà. Títa láre ní yóò tún dá wa láre ju tàtẹ̀yìn wá lọ. Ó dé, ó dé, ọba aládé wúrà dé.